Òkè kí lèmi lè ṣe láti fi dùn wọ́n nú, láti fi pa wọ́n lẹ́rìn? Wọ́n wá ní láti gbà tán ti ṣe láti 1979 pé àwọn náà tí ì ṣeré tó jẹ́ tàwọn, àbí pé wọ́n kàn máa ń invite àwọn Kí lẹ rí sà?
Wọ́n forúkọ mi fi ṣe mí. Wọ́n forúkọ mi fi ṣe mí.
Pé àwọn ò tí ì ṣeré rí tó jẹ́ tàwọn, pé tí bá lè ran àwọn lọ́wọ́ pé kàn náà tiẹ̀ ṣeré, àwọn á lè lò ní. Wọ́n ní 3 million. Èló lẹ ti rí? Wọ́n ní ₦800,000. Mo ní mi ò fẹ́ fi ẹnu promise, ẹ sáré fún mi ní account number yìí lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́lẹ̀ fún mi. Ó pè ni mò ń lò, ìyẹn dẹ̀ máa ń yára.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ọlọ́run, mo dúpẹ́. Bàbá, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run atúmọ̀àlà. Wọ́n ṣe bẹbẹ fún mi tẹ́lẹ̀, wọ́n á ṣe bẹbẹ fún mi lórí fídíò tí mo post yẹn nígbà tó gbọ́ ohun oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi. Nǹkan tá à ń sọ nìyẹn o. Gbogbo ohun téèyàn bá ṣe lénìí, ìtàn ni tó bá ti dọ̀la. Atúmọ̀ àlá, wọn ń ṣe rere o, wọn ò ń ṣe onífíìmù o, wọ́n kàn jẹ́ lára fans mi ni o. Wọ́n wá wòye pé àwọn fún mi ní ₦20,000 the other time. Mo dẹ̀ wá lọ sọ fáyé pé èmi nìkan ni mo fáwọn lówó, àwọn fún mi lówó. Àà, wọ́n ní àwọn tó gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ tọ́mọ̀ tiẹ̀ tó gbọ́ lórí nǹkan tí mo post sí TikTok mi. Ẹ ṣé, mo dúpẹ́ àtúmọ̀ àlá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́wọ́ àtúbọ̀ máa bá mi gbé yín ga, á bùkún yín sí, á bùkún àwọn ọmọ yín, àwọn ọmọ yín náà wọ́n á rá láàánú o. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣàánú, ẹ bá dẹ̀ jẹ́ ká ṣàánú o, torí ó máa tẹ̀ lórí àwọn ọmọ wa, ó máa tẹ̀ lórí ìdílé wa, á tẹ̀ lórí àwọn ayé wa. Ẹ máa wo téèyàn bá dàgbà tó bá kú, àwọn èèyàn máa ké, wọ́n á máa sunkún, oníkálukú á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn màlẹ́kà wà ń bẹ̀ dẹ́, wọ́n ń kọ gbogbo nǹkan tó ní kálukú ń ṣe lára ní à bàbá dáadáa dẹ̀ ní bàbá yẹn, kò ṣàsìkò ló yẹ kó kú. Àwọn màlẹ́kà máa kọ́lẹ̀ torí nǹkan tó máa fi jọ́ọ̀jì ẹni yẹn nìyẹn. Àmọ́ ẹlòmíà kú, wọn náà kò tún kú ẹ̀lò náà, òun pẹ́ tí yẹ kó ti kú tipẹ́, òun wáyé yẹ kó ti bá yé ẹ̀dẹ̀. Ṣùgbọ́n irú àwọn atúmọ̀ àláì, no, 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 mi ò rí irú wọn rí o, torí pé wọn ò rí mi rí ayé nígbà tí wọ́n kọ́ fún mi ní ₦20,000. Wọ́n wá sọ fún mi pé kí n wá, àwọn gbọ́ nǹkan báyìí, kí wọ́n á rí àwọn ilé wọn ni mo wọ̀ wọ́n. Wọ́n dẹ̀ fún mi ní 200,000 tí mi ò lérò. Wọ́n ní iṣẹ́ tí mo fẹ́ ṣe, gbogbo yín ṣàtìrí iṣẹ́ tí mo ń polówó láti bí ijọ́ tí mo ní ẹ̀yin fans mi ràn mí lọ́wọ́, tí mo pe táìtù ẹ̀ ní Àjẹkù Orò, Àjẹkù Orò, tí mo ní mo fẹ́ lọ shoot ní Ìgbògìlà. Àwọn náà ti support mi o lórí owó tí mo fẹ́ fi ṣiṣẹ́ yẹn. 3 million ni mo sọ pé iṣẹ́ yẹn ló máa parí project yẹn. Àwọn dẹ̀ ti fún mi ní 200,000. Àwọn èèyàn náà ti ń bá mi dá sí lóríṣiríṣiríṣi. Mo dúpẹ́ o, a máa pọ̀ sí i. Ọlọ́run á bá mi fọdún kọdún yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó yín náà àti àwọn ọmọ wọn, torí pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà táwọn fún mi lówó tán. Ìyàwó wa ní mi ò lè wá látòdìdí Abẹ́òkúta, táwọn wá sọ pé kí n máa lọ bẹ́ẹ̀. Àwọn tó fún mi lówó pé kí n gbà kí n fi ṣòwò mọ́tò. In fact, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́, ṣùgbọ́n Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí. Inú ilé yìí ò ní dàrú, àmì rí nǹkan burúkú. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, sir.
Praise the Lord.
Hallelujah.
Orúkọ mi ni Prophet John Jelili Yekini. Ẹni tí Ọlọ́run bá gbógo fún, ọkàn wo Ọlọ́run nínú àánú ẹ̀ ni ó gbógo fún ọ̀lẹ, kò sẹ́ni tí ó mọ̀ sí. Ìyàwó mi ló wò wọ́n nígbà tí wọ́n bá BBC sọ̀rọ̀, bí ẹ ṣe ń sọ̀rọ̀ báwọn rẹ́ǹtì lé ní kò sí mọ́tò, kò sí kan. Èmi dẹ̀ ìgbà jẹ́ tèmi wá dé torí mi ò sí nílé. Àwọn sùn lálẹ́ nìkan bí aago 11 alẹ́. Ìyàwó mi ti ya fídíò yẹn lẹ̀, ó wá fi hàn mí pé kí n wo bàbá tá a máa ń gbádùn nínú eré tí a máa ń pọ̀fọ̀ yìí, pé kí n gbọ́ nǹkan tí wọ́n sọ. À mo ṣe gbọ́, mo ní ẹ́ ìyẹn gbé bàbá yìí, ẹ má bínú sáà, ìyẹn gbé bàbá yìí ò ní kankan. Lẹ́sẹ̀kẹsẹ̀ fóònù nọ́mbà tí wọ́n fi síbẹ̀, bá sáré lọ sí no, ó lè gbà ní fóònù nọ́mbà. Mo lọ sórí Google, mo wá lọ tẹ ẹ Alébíoṣù, pé fóònù nọ́mbà Alébíoṣù, wọ́n wá gbé nọ́mbà wọn wá.
Mo wá pick nọ́mbà kan bẹ́ẹ̀, mo wá pè wọ́n bí around 12 lálẹ́, bí around 12 lálẹ́, wọ́n dẹ̀ gbé. Wọ́n ní ẹ̀mí pásítọ̀ Jẹ́rìí ló ń sọ̀rọ̀ àtúmọ̀dà. Mo gbọ́ yín báyìí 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 báyìí. Ó ní bẹ́ẹ̀ ni o. Mo ní òkè káàdì ẹ̀ tó máa sọ̀rọ̀ kí wọ́n send account number wọn sí mi. Wọ́n dẹ̀ send ẹ̀, ẹ̀dẹ̀ fún ọ ní ₦20,000 láti láti àbí láti ọdún tó kọjá.
Ọjà ní dédé àsìkò.
Ní dédé àsìkò yìí láti ọdún tó kọjá. Gbọ̀ngàn tó wá yà mí lẹ́nu ni pé àwọn ọmọ ìjọ mi, nígbà tá a dé church land parí sí ni wọ́n bá wá ń bá mi pé tí mo mẹni tó ń pè ní alẹ́ bí oṣù, ó mẹ́sàn mi pé mo fóun lówó, pé mo fóun ní ₦20,000. Èmi tiẹ̀ ti gbàgbé. Mo wá gbé àwọn ìgbé gbọ́dọ̀ alẹ́ bí oṣù. Wọ́n ní à bàbá yẹn ní ìta máa ń gbádùn yẹn máa ń ṣeré ológun báwọn ní à mo ní ₦20,000 látọ̀dún tó kọjá ní wọ́n wá sọ bá yé ní wọ́n wá ń dúpẹ́ pé mo fún ní ₦20,000. Ah, ìyẹn ló yà mí lẹ́nu. Mo bá tún gbé aago lálẹ́, torí alẹ́ mọ́mọ́ sábà ráyè dáadáa, láti aago 11, 12, aago 1 òru lọ bẹ́ẹ̀. Mo bá tún pè wọ́n, mi jẹ́ mọ̀kàn máa gbé fóònù torí tí bọ́ sóòrò àbí tí wọ́n sọ̀rọ̀ pà èmi ní pọ́sẹ̀ Jẹ̀lílì Àtúmọ̀dà. Mo ní ó yà mí lẹ́nu o, ẹ mọ oore o, ₦20,000 lẹ́wọ́n torí ẹ̀ dúpẹ́ báyìí, ₦20,000. Mo ló kọ́ jọ tó lọ lọ. Ǹjẹ́ wọ́n lè yọjú sí mi lẹ́nu kí ìdí ẹ̀mẹ́ni jẹ́ ń pè ní alẹ́ bí oṣù, kí ìdí ẹ̀ rí wọn? À wọ́n wá ní ọ̀fẹ́ wá sèkó tẹ́lẹ̀ pé Abẹ́òkúta ni àwọn ń gbé, pé kò èèyàn kan yìí bá ti àwọn pé kán wá sí island lẹ́kọ̀ọ́. Mo wá ní tí a bá ti ń bọ̀ pé ọ̀nà ọdún wa náà ni máa gbà kọjá, tí a bá jó sòdì tí wọ́n wọ ìyànà Ìpájà. Mo sáà júwe fún wọn. Mo jẹ́ rí láti lọ́wọ́ ní wọ́n bá mi pé èèyàn kan pè wọ́n ní alẹ́ bí oṣù, pé wọ́n ti wà ní ìta kan yìí sílẹ̀kùn nìyẹn. Wọ́n sá nígbà tí wọ́n tún rí mi náà, tẹ́ bá rí bí wọ́n ṣe dọ̀bálẹ̀ fẹ́mi ọmọ wọn, ìṣe ni wọ́n dọ̀bálẹ̀ pátápátá tó rámù lórí ₦20,000. Wọ́n á bèèrè òkè kí lèmi lè ṣe láti fi dùn wọ́n nú, láti fi pa wọ́n lẹ́rìn. Wọ́n wá ní láti gbà tán ti ṣe láti 1979 pé àwọn náà tí ì ṣeré tó jẹ́ tàwọn àbí pé wọ́n kàn máa ń invite àwọn Kí lẹ rí sà?
Wọ́n forúkọ mi fi ṣe mí. Wọ́n forúkọ mi fi ṣe mí.
Pé àwọn ò tí ì ṣeré rí tó jẹ́ tàwọn, pé tí bá lè ran àwọn lọ́wọ́ pé kàn náà tiẹ̀ ṣeré, àwọn á lè lò ní. Wọ́n ní 3 million. Èló lẹ ti rí? Wọ́n ní ₦800,000. Mo ní mi ò fẹ́ fi ẹnu promise, ẹ sáré fún mi ní account number yìí lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́lẹ̀ fún mi. Ó pè ni mò ń lò, ìyẹn dẹ̀ máa ń yára, ìyẹn dẹ̀ máa ń yára láti lọ. Bí mo ṣe sáré nígbà tí wọ́n máa wò èló mo send sí dà?
₦200,000.
Ẹ mo send ₦200,000 sí wọn láti jẹ́ kó yóò di 1 million. Mo wá fẹ́ bẹ̀bẹ̀ lórúkọ Ọlọ́run, lórúkọ Jésù. O tó wá fẹ́ bẹ̀bẹ̀, ẹ̀yin fásitì tẹ́ jẹ́ Muslim, lọ́la Ànábì Muhammad wa sallallahu alaihi wa sallam, torí pé nǹkan náà ní gbogbo wa. Mo fẹ́ kẹ́ ẹ̀jọ́ torí Ọlọ́run, èmi náà sì tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. ₦200,000 mo fọ́n lè ṣe, mo tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ ìbá rí àwọn èèyàn tó lè kún mi lọ́tún lósì láti ràn wọ́n lọ́wọ́. Mo fẹ́ kí ẹ sọ péjì tèmi náà, kẹ́ sọ di péjì pé wọ́n ràn lágbájá kan náà lọ́wọ́, ọ̀kan nínú àwọn eléré, báwọn tó kù ṣe ń ṣe bá ṣe ń gbórúkọ lóko bàbá Ìbàdàn yìí, Àgbàlá Gabriel, tá ń gbórúkọ bàbá Olóòtú, tá ń gbórúkọ Hamzat, especially Àgbàlá Gabriel, bó ṣe ṣe báwọn eléré yẹn àti Kàsílà tí yes. Èmi náà fẹ́ lo péjì mi yìí láti gbé bàbá yìí jáde. Èmi náà ready o, níwọ̀n bá owó tí bá ní o, but mo kàn nídìí assistant, àwọn èèyàn bá ṣe lè jọ ṣe lọ́tún, bá ṣe lè jọ ṣe lọ́sì, bó jẹ́ fíìmù wọn jẹ́ ní ọbẹ̀ ṣe, bó dẹ̀ jẹ́ kémi àti yín náà kájọ sowọ́pọ̀ kára mọ́tò fún wọn. Tẹ́ bá rí nígbà tí wọ́n jẹ́ ọ̀kadà ló gbé wọn dé, ìṣe ní ńlá gún yọ̀bọ̀ yọ̀bọ̀ yọ̀bọ̀. Ẹ má gbàgbé pé gbogbo kó tá a bá fèmí ṣe, ìtàn yóò jẹ́ lọ́la. Ẹ wò ẹ tẹ́mi fún ₦20,000 láti last year, tó ẹ̀sẹ̀ wọn sọ fún BBC pé ẹ̀ àtúbàlá nìkan ló fún òní. À ìyẹn ló jẹ́ kó orí mi wú, orí mi wú, orí mi tún wá yí ni pé 220,000 yẹn, màá fi zero sí i, á wá jẹ́ ₦200,000. Mo wá fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyàwó mi náà dẹ̀ tó wọlé, àwọn náà tó pọ̀ ní 20,000 dúpẹ́ fún lọ́hùn. Ìyẹn náà ṣe tó wá fún 20,000 pé ẹgbà lẹ́ẹ̀fi lè wọ mọ́tò. Torí náà mọ́mì wa, Daddy wa, mo bẹ̀bẹ̀ ní orúkọ Ọlọ́run pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran bàbá yìí lọ́wọ́. Má béèrè account number wọn sì, àmọ́ kí n tó béèrè account number wọn, mọ́mì náà ní ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Bẹ́ẹ̀ máa dé.
Praise the Lord.
Hallelujah.
Mo kí gbogbo àwọn tí wọ́n lórí ọ̀fẹ́ láti Lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ibo ló kílẹ̀ jù?
Orúkọ mi ni Evangelist Bọ́lá Yẹ̀kínní, aya Túmọ̀.
Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, ó lè máa.
Wa níbi tí a ti lórí ọ̀fẹ́ wípé ojú òní ti wà pé ọ̀dọ́ owó òní dé ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ nǹkan tó yà wá lẹ́nu nígbà tá a rí àwọn daddy wa Alébíoṣù, torí pé gbogbo àlàwò wọn nínú TV tẹ́ pé inú wa dẹ̀ ń dùn tá à ń pàtẹ́wọ́ tí àwọn wà á kìkì gbogbo ìgbà nígbà tá a bá ti rí wọn, wọ́n máa ń jẹ́ kí inú wa dùn àwọn nǹkan tí wọ́n máa ń ṣe. Wọ́n wá ní ìjẹ́ nǹkan tó yà wá lẹ́nu nígbà tí wọ́n máa dé, tó jẹ́ pé ọ̀kadà ló gbé wọn dé tí wọn ò ní mọ́tò tiwọn. Nígbà tá a tún rí akọ́ ti rí wọn wò lórí Facebook náà pé wọ́n sọ̀rọ̀ báyìí nígbà tí àwọn daddy wa kan 20,000 tó jẹ́ nǹkan tó jọ wọ́n lójú, òun náà látó fi sọ pé kí wọ́n tó wá. Ọwọ́ yà wá lẹ́nu wípé ẹni tó ń bọ̀ tó jẹ́ alágbára, tó jẹ́ olókìkí, tó jẹ́ popular, tó jẹ́ àtọmọdé àtọmọ inú oyún lọ́jẹ́ ẹni tó mọ̀ wọ́n. Ọwọ́ ajé ọ̀kadà ni wọ́n wá gbé dé. Ọjọ́ nǹkan tó jọ wá lójú, ọjọ́ jẹ́ nǹkan tó yà wá lẹ́nu. Ju gbogbo ẹ̀ lọ ló fi jẹ́ pé a wò wípé tí a bá ní orí ọ̀fẹ́, kò dìgbà tí lágbájá bá kú kó tó di pé àkókò kádùn àìsàn, kò dìgbà tí a bá kú kó tó di pé àṣẹ̀ṣẹ̀ bá ń dáwó pé ẹ jẹ́ ká fi appreciate lágbájá, ẹni tí ò sí láyé ká ní appreciate ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n sì wà láyé, tí ọwọ́ wọn pé, tí ẹsẹ̀ wọn pé, tó jẹ́ pé nǹkan tá a bá ṣe fún wọn tí wọ́n lè dúpẹ́, tí wọ́n lè lò ó, tó wúlò fún wọn ní àsìkò yẹn, ẹ̀sìn jẹ́ ká ṣe kíni, ẹ̀sìn jẹ́ ká gbègbèsè láti láti ràn wọ́n lọ́wọ́, káwọn tiwọn náà lè bá dùn. Bí àwọn ṣe múnú tiwa dùn, táwa náà bá múnú tiwọn náà dùn, kò sí nǹkan tó bá jì. Àwọn tí wọ́n múnú wa dùn tó di pé wọ́n fẹsẹ̀ rìn, àwọn tí wọ́n múnú wa dùn tó yẹ pé àwọn ọmọ wọn ò lè jẹ nǹkan tó wù wọ́n, tí àwọn ọmọ wọn pàápàá ò lè lọ sí skul tó dáa. Mo rò pé nǹkan bẹ́ẹ̀ wà pa gbogbo gẹ́gẹ́ bí nǹkan ṣe ní Nàìjíríà, òun lọ́fà tí gbogbo ẹ̀sìn níbẹ̀. Òun la fi wá gbàjarè sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé tí ẹ bá ń bá wa lórí ọ̀fẹ́ láti kíni, láti bá wa ràn wọ́n lọ́wọ́, láti bá wọn gbé wọn sókè, ká bá wọn ràn wọ́n sókè, kí àwọn náà kó lójú kan náà, kí ayé tiwọn náà ṣe kíni, kó sún síwájú, kí wọ́n yé jẹ nǹkan tí wọ́n rí, káwọn náà lè mọ jẹ nǹkan tó wù wọ́n, kí wọ́n lè mọ wọ̀n nǹkan tó wù wọ́n, kí àwọn ọmọ tiwọn náà kí inú wọn dùn, kí wọ́n mọ̀ mọ́ fi ọwọ́ òsì júwe wọn níbikíbi tí wọ́n bá ń dé, kí wọ́n lè bá jẹ́ ní àpọ́nlé. Ẹni àpọ́nlé là ń wò wọ́n, ṣùgbọ́n tá a bá rí wọn nínú ilé, àmọ̀ pé wọn ò kí í ṣẹni àpọ́nlé, nítorí pé pàtẹ́yìn ọba tó júṣe ilé rẹ̀ ṣe, wọn ò tí ì jẹni àpọ́nlé. Ló fi dàbí ẹgbẹ́ à ń sọ̀rọ̀ sí gbogbo àwọn olórí pé àwọn onífíìmù wa wípé wọn ò serious, wọn ò serious. Ọlọ́run mọ̀ ṣe wọ́n ní iṣẹ́ làrí kò sówó. Tòótọ́ ni wọ́n ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò sí agbára. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo rọ̀ gbogbo ẹni tí ẹ lórí ọ̀fẹ́ láti wà wípé ẹ bá wa ran bàbá Alébíoṣù lọ́wọ́. Bí wọ́n ṣe ń dùn wá nínú, ẹ jẹ́ kí inú tiwọn náà dùn, ẹ jẹ́ kí inú ìdílé tiwọn náà, ẹ jẹ́ kí inú àwọn ọmọ wọn dùn síṣẹ́ tí wọ́n ṣe pàápàá. Àwọn ọmọ wọn inú wọn lè dùn, ṣùgbọ́n inú wọn tó lè mọ́ dùn lẹ́gbẹ̀ẹ́ kan, nítorí pé àsìkò tí àwọn ọmọ wọn bá lè dì wọn, wọn ò ní lè ṣe gẹ́gẹ́ bí bàbá fún àwọn ọmọ wọn. Torí náà bẹ̀yà rọ̀ wípé tí orí ọ̀fẹ́ bá wà, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá, ẹ wò bàtẹ́lẹ̀ tí wò wá tẹ́lẹ̀ ń tọ́sí wa. Nítorí náà bẹ̀yà rọ̀ wá wípé ẹ bá wa ran bàbá tí kí a pé níwọ̀nba tí wọ́n kí wọ́n yé ṣe kí ni, kí wọ́n yé jíṣẹ́ bí ẹni, kí wọ́n yé jẹ̀jẹ̀ ìlérí lórúkọ Jésù. Ọlọ́run ní ṣe tẹ̀lé kọ̀ọ̀kan wá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá tẹ́bi tẹ́ tí mo owó àgbà náà ní wọbẹ̀. A ò jẹ́ wá ní náwó tí ọ̀tọ̀, ká má bàa náwó tí ọ̀tọ̀, ká má bàa ṣẹ̀ṣẹ̀. Kò nígbà tí wọ́n bá síìkì tí wọ́n bá ṣe sọ pé alẹ́ bí oṣù wà lọ́sítù ká tó ràn wọ́n lọ́wọ́. Kò nígbà tí wọ́n bá wà lórí àkẹ́tì àìsàn, lásìkò tí wọ́n lè ní nǹkan tá a fún wọn yẹn, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ nígbà tí ọwọ́ wọn pé, tí ẹsẹ̀ wọn pé, tó jẹ́ pé àwọn náà máa ná nǹkan tá a fún wọn. Kì í ṣe pé àwọn èèyàn ló máa bá wọn náà, àwọn fúnra wọn ló máa ná nǹkan tá a fún wọn. Nítorí náà mo bẹ̀ wá mọ́ra wípé ẹ má jẹ́ ká fi owó wa àìsàn fún wọn, ẹ má jẹ́ ká fowó sí òbútúárì wọn, ẹ jẹ́ ká yẹ wọn sí ní àsìkò tí wọ́n wà láyé. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á yà wá náà sí. Bá a bá ṣe daṣọ yìnbó wọn, Ọlọ́run á daṣọ yìnbó wá. Bá a bá ṣe pọ́n wọn lé sí, Ọlọ́run á pọ́n wọn lé sí. Bá a bá ṣe ń nawọ́ sí wọn, bẹ́ẹ̀ lọ́lọ́run máa máa nawó oore sáwa náà. Mo gbàdúrà wípé Ọlọ́run ní dáwọ́ oore dúró, ojú ọ̀dẹ̀ ní tiwa. Gbogbo àpótí ẹnì kan tó wá ti fẹ́ gbowó láti fi fún wọn lórúkọ Jésù, a ò ní náwó tí ọ̀tọ̀ lórí ọmọ, a ò ní náwó tí ọ̀tọ̀ lórí tiwa náà, wọn ò ní lè òun tí àrí tiwa náà lójijì. Nítorí náà mo bẹ̀ gbogbo ọkùnrin àti obìnrin wípé ẹ bá wa ràn bàbá lójú oṣù lọ́wọ́, ayé tiwa náà dẹ̀ ní wà bákan náà mọ́ lórúkọ Jésù. Mo gbàdúrà ayé tiwọn náà yé padà. Torí náà láti ké gbàjarè sí gbogbo ẹ̀ lólùfọ́ apẹ́pẹ́ pé ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ojú ọ̀dẹ̀ ní tiwa, ìyanu Ọlọ́run á ṣẹ̀nu ayé wa. Torí náà ẹ ṣé sà o.
Ọ̀yá daddy, kí lẹ́yìn náà fẹ́ kí wọ́n ṣe? Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́.
Nǹkan tí mo fẹ́ kí àwọn fans mi kan ràn mí lọ́wọ́ fún, láti 79 tí mo ti wà níbi iṣẹ́ yìí, kò sí mọ́tò. Bí mo ṣe wà, ilé tí mo rent ni mò ń gbé.
Ẹ tí kò lè tara yín.
Ẹ sọ̀rọ̀ nípa fíìmù tán ní ó ń bọ̀.
Fíìmù tí mo dẹ̀ fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ náà máa ń wo iṣẹ́ mi, wọ́n mọ̀ pé níwọ̀n bá tèmi mo máa ń gbìyànjú. Fíìmù tí mo wá kọ ìtàn tí mo ṣẹ̀kọ́ tí mo fẹ́ ṣe, tí mo pè ní Àjẹkù Orò.
Mo fẹ́ kó ràn mí lọ́wọ́ láti ṣe fíìmù yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ràn mí lọ́wọ́. Àwọn daddy tí mo wà lọ́dọ̀ náà, atúmọ̀ àlá, àwọn náà ti ràn mí lọ́wọ́. Níṣe tí mo dọ́dọ̀ wọn yìí ni wọ́n fún mi ní ₦200,000 pé àwọn fi support mi. Project yìí dẹ̀ ló máa ná mi ní 3 million, ipe mo fẹ́ manage ṣe tí mo yà àwọn nǹkan kan bẹ̀, á ná mi ní 3 million. Ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́, torí tí ẹ bá dá mi lókòwò nísìnyí, ìyẹn á lè máa tún mówó wá fún mi. Kò ní jẹ́ pé wọ́n next mo tún lọ ń sáré bá ẹnìkan mọ́.
àwọn èèyàn
Tí n bá ti ta fíìmù yẹn, owó tí n bá rí ń bẹ̀, á tún fi produce mi. Tí n bá tún ta owó tí n bá rí ń bẹ̀, bí Ọlọ́run máa ṣe bá mi ṣe tí máa fi dókè nìyẹn. So mo bẹ̀ yín.